إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، والصلاة والسلام على خير الأنام بشير النذير نبينا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن اتبعهم بإحسان إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba èyí tí ó tún kádàrá máa bẹ láyé máa bẹ láàyè tí a tún láǹfààní àti kalẹ̀ sójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá lọ́jọ́ tòní dédé àsìkò tá a wà yìí, orí àsìkò yòówù kí prógámù yìí ọmọ dé sọ́dọ̀ yín, mú kí yín. Ẹ jẹ́ á jọ dúpẹ́ fún Ọlọ́run ká tó máa ṣe gàba. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba aṣọ́ni, ọba èmi ní èmi ní èmi ní èmi ní èmi ní àfẹ́mí tí ọ̀sẹ́ lòmíì tó lè wí bẹ́ẹ̀. Ọba mọ́sẹ́ mọ́sẹ́ náà ta ní ọ̀yẹ̀mí lọ́wọ́ rẹ̀ wò. Ọba tó kira rẹ̀ tó pọ̀hún ní la yus'alu amma yaf'alu wa hum yus'aluna. Òun gẹ́gẹ́ ní kábíyèsí. Lèmi mo fi máa ń sọ fún gbogbo ẹ̀yin ọba aláyé wípé ká fiyèsí lẹ́yìn, ẹ máa fiyèsí ń tẹ́ ẹ bá ń ṣe o. Ọba tó bá wá gbọ́n dáadáa tá ń bá ní kábíyèsí yóò máa ní Allah nìkan ló lè béèrè. Ṣùgbọ́n láyé tá a wà lónìí, a ti ń bi àwọn ọba aláyé náà. Ọlọ́run ọba nìkan ni la yus'alu amma yaf'alu wa hum yus'aluna, kò sẹ́ni tí ó bí òun ní kábíyèsí. Yóò wá bí èmi yín léèrè, èmi la rí lọ́bẹ̀ tá a fi wá ru ọwọ́ tá a ṣe ń tọ́lọ́run ní àwa ṣe láyé. Ọlọ́run ó béèrè lọ́wọ́ wa. A dúpẹ́ lọ́dọ̀ ọba náà, ọba tó mú wa wá láti ibi àìsí wá síbi máa bẹ, láti ibi máa bẹ yìí àìsí mẹ́ ní ọ̀padà wá gbẹ̀yìn wa kó tó dojú àlìkìyàmà. Tọmọ náà ọmọ bẹ́nu náà, tọmọ àlìjẹ́nà ọmọ bẹ lálìjẹ́nà, Ọlọ́run kàwá kérò àlìjẹ́nà ìyàwó ayọ̀mọ náà ni mo fi máa ń gbé bíbẹ wa ọ̀ lọ títí. Wàláhì, ipò yòówù kó wà láyé ọmọ ìyá mi, àárín lọ́wọ́ ọgbọ́n ni àìsí máa náà ní ọgbẹ̀yìn kún wá, àìsí máa náà ní ọgbẹ̀yìn kún wá, ọ̀gbọ́ aláìsí máa náà ní ọgbẹ̀yìn kún wá, ìyá bàbá ṣe báyìí sí máa náà ní ọgbẹ̀yìn kún wá. Bá lówó báwo ní a ò padà kúrò, àìsí máa náà ní ọgbẹ̀yìn kún wá. Mo yà ń bẹ̀, ẹ jẹ́ á jọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. Ànábì Muhammad kọ́ wa lẹ́kọ̀ọ́ tá a bá jí lówùúrọ̀ ká pé AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Tá a bá wí èyí ni a tún lè wí mí. Alhamdulillahi alladhi anfani fi jasadi wa radda alayya ruhi wa adhina li bi dhikrihi. Gbogbo eléyìí àfijọ́ ń dúpẹ́ fún Ọlọ́run. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bọ́ ń ṣe ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Tẹ́yìn náà bàbá nàbí sọ̀tẹ̀ tẹ́ ẹ̀ láhùn débẹ̀, Ẹ bá ń Yorùbá lẹ́nu Muhammad bẹ̀ wọ́n nínú ilé yín àbí níbi ẹwà, báyà ọ́fíìsì lẹ́yìn tí ń gbọ́ mi. Ẹ gbọ́, àbí lórí fóònù yín náà lẹ́tí ń wò ó, Sunna TV Yorùbá. Ẹ bá ń pè sallallahu alayhi wa sallam. Alẹ́ Muhammad ní olórí àwọn èèyàn láyé, òun lẹni tí wọ́n dá ọkọ̀ òun ànábì létí ìgbọ́ rẹ̀, ọwọ́ láhùn débi wípé kò lè yanu kó fi àfá ètè òkè àti tìsàlẹ̀ kí wọ́n lura wọn kó pé sallallahu alayhi wa sallam. Wọ́n mọ̀ pé ti wí bẹ́ẹ̀, ẹ ṣeun, ẹyọ kan tẹ́ ẹ ṣeun, mẹ́wàá lọ́lọ́run sọ fáwọn màláíkà kí wọ́n fi dí padà, mẹ́wàá lọ́lọ́run dá padà fún yín. Tọ́ Ọlọ́run ṣèkẹ́ṣèkẹ́ fànàbí Muhammad, Rabbana ọba mi tààlà, jẹ́ ó kárí kò mọ́yọ̀ ẹnìkan lẹ̀ látàyé títí dé kíámà. Ṣèkẹ́ṣèkẹ́ fànàbí Muhammad, Rabbana ọba mi tààlà, jẹ́ ó kárí kò mọ́yọ̀ ẹnìkan lẹ̀ látàyé títí dé kíámà. Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fànàbí, òun àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sọ̀hábà, àwọn aráalé, àwọn tó bá wọn lò, àwọn tó tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn bẹ́ẹ̀ lórí àwa tòní fìkà gbogbo ẹni tí ó tún máa gbéṣẹ́ lórí ìlànà nì lórí òdodo títí di ọjọ́ ìdájọ́. Ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ ń láǹfààní àti máa wo Sunna TV Yorùbá dédé àsìkò tá a wà yìí, mo kí wa o lókù Islam, okò àdúà, kìbá àjò wúrọ̀ lẹ́wà, kìbá àjọ sàn, kìbá àjẹ́ yálẹ̀ta, kìbá àjẹ́ rọ̀lẹ́, kìbá àjẹ́ sálẹ́, kìbá àjẹ́ òru ọ̀gànjọ́ lẹ́yìn wá, kìbá àjẹ́ kùtù àyè ìdájí ni. Mo kí wa pé àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ajẹ́ ìjẹ́ tán orí rẹ̀ tí a mọ̀ ní àlùbáríkà yìí ò ní ìbùkún kí ọmọ àbá kó wá. Kí n tó máa ṣe gàba, mo kí àwọn àfáà wa, bàbá wa dọ̀tọ́rọ̀ àgbà nílé lórílẹ̀‐èdè Benin ní ìlú Sàkété ní Markaz, ìyá àwọn Marakiz lórílẹ̀‐èdè wa yìí àti ìyá sórílẹ̀‐èdè bòmí náà. Bẹ́ẹ̀ ni, torí ọ̀yà káàkiri gbọ́n ayé ni. Mo kí bàbá wa dọ̀tọ́rọ̀ tí mo fi ọ̀wà tí a pọ́nlé dárúkọ wọn, bàbá wa Al-Khalifa Muhammad Al-Habib Abdulhamid, Masha Allah Shitu Thani. Nígbà tí orúkọ ọ̀gá ní Islamic Radio lórílẹ̀‐èdè Benin tẹ́yìn ní wá síbẹ̀, ẹ jẹ́ kí àwọn náà. Bàbá wa, ọmọ bàbá wa Yaro ní ìlú Kútọ̀nù ní Zongo ń bẹ̀wọ̀n, bàbá wa Al-Imam Muhammad Al-Habib Ibrahim Malayaro. Ọlọ́njà kìí àwọn ọ̀dà fún bàbá wa Ibrahim Malayaro nínú ẹbí Ìwòwò. Bàbá wa Malam Muhammad Al-Habib tí ń bẹ̀ẹ̀ bẹ̀ náà, Ọlọ́run kò ní fi nǹkan sí yín o. Òṣùká tẹ́ fi rẹrùn ńlá ní Ọlọ́run bá a sùn lẹ́yìn lórí orí òní tayín ọrùn òní wọ̀nyẹn tó débùsọ̀. Ẹ máa ṣe é gàba, ẹ máa tẹ̀síwájú. Mo kí bàbá wa dọ́kítọ́rù nílé, bákan náà ni mo dọ́dọ̀ bàbá wa dọ́kítọ́rù Abdulrahim Shitu Thani tí mo fi ọwọ́ àti àpọ́nlé dákọ̀ tiwọn náà. Bàbá, mo kí ẹ kú níyìn lọ́hùn, kò ní sun yín, kò ní rẹ̀ yín. Iṣẹ́ nífa àmọ́ kí yín o, Ọlọ́run ní pín yín pa, kò ní gbóhùn ọ̀ràn yín iṣẹ́ bá a ti ń ṣe yìí, a nífa àwọn iṣẹ́ yìí san gbèsè lọ́jọ́ àlùkìyámà. Àmínà ni ẹ máa ṣe. Òṣùká dábì wá rẹrù ńlá ní Ọlọ́run ọba sùn lẹ́yìn lórí orí òní tayín ọrùn òní wọ̀ yẹn tó débùsọ̀. Ọlá ìpè méjì Ọlọ́run. Láti bẹ̀ lọ kí bàbá wa kéwe nínú ọgbà Markaz, àwọn kí gbogbo àwọn àfáà wa lágbọ́nrin Sunna TV Yorùbá yìí tí wọ́n wá ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa, tí wọ́n ń fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ lọ́lọ́kan ọjọ́ kan, àtàwọn tí ń ka Al-Qur'an pẹ̀lú àwọn ohun tó dùn ní fún wa lójúlé iṣẹ́ yìí. Ohun náà ní ha kò ní bàjẹ́, àwa ní ṣe lásán. Wọ́n fẹ́ kí gbogbo wa ká lọ́mọ kíní kan dájú pé kò sẹ́nìkan tí ó sẹ̀sán sẹ́yìn, wàláhì Ọlọ́run nìkan ni. Ẹ gbà bẹ́ẹ̀, kò sí. Ẹ rí pé ńgbà míì ẹ jí ẹ máa búrókì tí kò ní sí kọ́bọ̀ lápò yín, ẹ lè fẹ́ wá ṣiṣẹ́ Ọlọ́run. Kọ́nà ẹlòmíì ọwà sórí bógá ńgbà míì yóò sáré pé ẹ dákun alájà ẹ̀ ní fún mi ní àpò mélòó kan mẹ́wò. Ìmọ̀ rí bẹ́ẹ̀ àbí mo purọ́ ni, ìmọ̀ rí bẹ́ẹ̀ mànàkà yìí. Ẹ jẹ́ gbẹ̀mí sọ́dọ̀ Ọlọ́run wípé kò sẹ́ni tí ó sẹ̀san bí kì í bá sọ bá mi Allah. Káwá tún àníyàn wá sí pé à ń ṣe lillahi wa rasulihi, torí tọ́lọ́run tànábì. Má fi ẹ̀mí sọ́dọ̀ ẹnìkan, Ọlọ́run nìkan lọ́ba tí ó sẹ̀san. Mo wá kí àwọn ọlọ́wọ́ bọ́tìnì wọn bí náà tí wọ́n ń fa sókè fà sílẹ̀, wọ́n á ṣe iná lọ́tún ṣe iná lọ́sì, gbogbo àárín rí tí ó fi ṣe é wò dáadáa. Mo kẹ́yìn náà, àkàndò onímú yín lọ́wọ́ o, ilé àtọ̀nà yín ò ní dàrú. Èyí tẹ́yìn náà ń ṣe yìí, tó bá dàlẹ̀ kìyàmà, ẹ̀ ní kábàámà bú àbámà rẹ̀ lájọ kó ẹ̀fọ́ríjì mi, àbámà rẹ̀ lájọ kó wájú Ọlọ́run pé àbá sì màkà títún ṣe jù báwọn lọ. Ẹ̀ Ọlọ́run jọ̀rọ̀ wọ́n jáde jẹ́nà mẹ́jọ ọjà náà tó àwọn bàbá wa, àwọn ọmọ bàbá wa alọ́mọlẹ̀ gbàgbé nì Bàbá wa olóògbé Alhaj Saifuddin Zakaria Àríkọ́ṣe Super Kẹlẹ́lẹ́ nílùú Àjàṣẹ́ lọ sájàrá, ọlọ́jà kí a mọ̀ ọ̀dà fún bàbá náà àtàwọn ìyá tí wọ́n ti lọ ńbẹ̀ àtàwọn ọmọ tí wọ́n ti lọ ńbẹ̀. Àwa kí àwọn ọmọ tí wọ́n gbéṣẹ́ yìí lọ́wọ́. Àbàwà méjèèjì ní fi kí gbogbo àwa tó kù. Ọlọ́run ọba ẹ̀san yóò bá wa san yín lẹ́san. Àṣetánì kò ní wọ̀ yín lẹ́wù, ìjọra ẹni lójú kò ní dọ́dọ̀ yín. Nítorí pé kinní kan bẹ tí wọ́n ń pè ní síárìmí. Síárìmí a máa baṣẹ́ jẹ́, alẹ́ àwọ̀ ní Yorùbá pè é. Àwọn ní Faransé pè ní màá tún vu kí wọ́n lè máa pa wá ní. Bẹ́ẹ̀ ni bọ́bá lè wọnú sẹ́yìn yẹn, ọ̀tán náà nù ni. Kò ní tán fún yín, kò ní tán fáwa náà. Amínà ni ẹ máa ṣe iṣẹ́ Ìsẹ́yìn. Ọlọ́run fẹ́ àlùbáríkà sí alọ́ àbọ̀ yín ọmọ dáa, kò ní tán bí a ti ń mú. Gbogbo ẹ̀yin ẹrú Ọlọ́run tẹ́ ẹ máa ń wo Sunna TV Yorùbá, ojú tẹ́ fi wò wá ò ní fọ́, ẹnu tiwa náà ò ní wọ́, ahọ́n náà ò ní lọ. Àwa láàmà wá, ẹ̀yin láàmà bá ọlá ìpè méjì Ọlọ́run. Tẹ́ ẹ bá gbàgbé, nígbà tí mo ṣe prógámù ń jò ní ìmúmú àgáàrí kan wá tí mo ń sọ fún wa pé ẹ̀rí pé mi náà ò yìí tí ì ha èyí tí bàbá wa, èyí tí wọ́n gbà wá fún wa látọ̀dọ̀ Anábì wa Muhammad sallallahu alayhi wa sallama, bàbá wa Sa'd bun Abi Waqqas. Bàbá wa yìí wọ́n ní jaa a'rabiyyun ila rasulillahi sallallahu alayhi wa sallama. Lárúbáwá kan wá sọ́dọ̀ ń sẹ́lá Muhammad. Faqal, Lárúbáwá náà wá kí ànábì lọ́wọ́ ń sọ báyìí fún sẹ́lá Muhammad pé alimni kalaman aquluhu, fi màmí àwọn gbólóhùn kan tí ma fi pe Ọlọ́run, tí fi máa ṣàdúà, fi màmí àwọn gbólóhùn kan tí tiẹ̀ máa wí tẹnu mi ò ní gbé lásán. Qal, ọ̀sẹ̀lá Muhammad ọwọ́ dá lóhùn báyìí pé kúl, ń sọ bẹ́ẹ̀ fún lárúbáwá ní pé máa wí tẹ̀lé mi. Mo wá wí ń jò ní fáwa náà wípé ẹ jẹ́ káwa náà jọ wí. Kí ni gbólóhùn náà? Òun náà ni gbólóhùn tí ń bọ̀ wáyìí: La ilaha illallahu wahdahu la sharika lahu, Allahu akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi rabbil alamina, wala hawla wala quwwata illa billahil azizil hakim. Ṣe wọ́n rí pé bẹ́yàn bá máa ṣe ibi la hawla wala quwwata ni yọ́ parí ẹ̀ síbò mí, ṣùgbọ́n bá nàbí ti wí fún Lárúbáwá nìní la ilaha illallah, ọ̀yà iná ẹ̀mọ̀ tẹ̀lé mi níṣì, la ilaha illallah wahdahu la sharika lahu, Allahu akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi rabbil alamin, wala hawla wala quwwata illa billahi al-aziz al-hakim. So ngbà nábi kọ́ Lárúbáwá ní gbólóhùn ní Lárúbáwá ní fahawulahi li rabbi. Ìrẹ́ ńṣẹ́lá Muhammad, gbogbo tó ní wí Ọlọ́run ló ní sáré pé kò sí rọ́mbẹ̀. Ẹ jẹ́ ń sọ yóò bá rẹ̀ ọ̀sọ́bà míì lẹ́yìn Ọlọ́run ọba àṣọ ọ̀kan ni, kò lórogún, kò lálàfiwé, kò lálàfijọ. Títóbi ọba náà lọ́pọ̀lọpọ̀, ọpẹ́ fún ọba náà lọ́pọ̀lọpọ̀, mímọ́ ọba náà, ọba àgbáńlá ayé. Kò sọ́gbọ́n, kò sété, kò ságbára àyàfi pẹ̀lú ọba bí ọba ọ̀jọ̀gbọ́n nì. Ẹ̀bẹ̀rẹ̀ pẹ́lú ló ní gbogbo ẹ̀. Ó ní fàháùláhì li rabbi. Ó sẹ́lá Muhammad, gbogbo ń tẹ́ ẹ̀bùn mí yìí Ọlọ́run ló ní. Fàmálì kí wá ní tèmi ń bẹ̀ o. Alá Muhammad wá ní ọ̀dà kò burú, bàbá ti wí gbólóhùn nìbùsẹ̀ wá wí gbólóhùn yìí tẹ̀lé pé Allahumma, ẹ̀yin náà máa wí ń bẹ̀, Allahumma ighfirli warhamni wahdini warzuqni. Àrínú ẹgbà wa Muslim, ẹgbọ́ dáadáa. Ó ní lẹ́yìn gbólóhùn ní tún gbólóhùn yẹn wí o, kẹ́ ẹ lè dé mọ́lẹ̀ dáadáa, bóyá ẹ̀ ń ka ni àbẹ́ ń kọ́ lẹ̀ ẹ gbọ́. Ó ní tó bá ti wé ìyún nìbùṣe tó fi ń bèrè pé èwo ni tiẹ̀ bẹ̀yẹn nì, ọ̀yá tiẹ̀ ní Allahumma ghfirli warhamni wahdini warzuqni.
Allahumma ighfirli warhamni wahdini warzuqni. Ìtumọ̀ eléyìí náà ni wípé Ọlọ́run ọba mi ò, dákun foríjì mi. Ọlọ́run ọba mi ò, dákun ṣìkẹ́ mi, ṣàánú mi Ọlọ́run. Ọlọ́run ọba mi ò, dákun ṣamọ̀nà mi, má jẹ́ n sọnù lẹ́yìn ìmọ̀nà. Ọlọ́run ò, ìjẹ ìmú mi, Ọlọ́run jẹ́ ọmọ bá rọrùn dé, sárísì kí fún mi lọ́nà rọrùn. Sẹ́rí pé àdúrà lèyìn ní parí wọn. Ẹ wá gbọ́ padà nísìn látọ̀dọ̀ bàbá wa Sa'd bun Abi Waqqas, torí mo sọ fún wa pé ń padà wá sórí ẹ̀. Alhamdulilayi, pọ́lọ́run ní rántí lọ́jọ́ tòní. Lárúbáwá kan wá bá Anabi Muhammad sallallahu alayhi wa sallam nígbà sálámà sọ́nṣẹ́lá Muhammad, ọwọ́ ní rẹ̀ Anabi, dákun, alimni kalaman aquluhu, fi màmí àwọn gbólóhùn kan tí ń tiẹ̀ máa wí. Kọ́kọ́ ládùúà ní sọ̀nì, wọn náà wí fún wọn kí wọ́n kọ́ ọ ládùúà. Ọfọ̀ tó ń pa yìí kò lè là ọ́. Ìyá ọlọ́fọ̀, bàbá ọlọ́fọ̀, Aláàjì ọlọ́fọ̀, orí nǹkan àtúnrà àfa ológèdè náà o, àfa aláyàjọ́. Ọlọ́run yẹ àfi wa ẹ̀sọ́ gbọ́ Yorùbá wọn, Ọlọ́run yẹ àfi wa, àfa aláyàjọ́, àfa aláàsán. Ẹlòmíì ọgbọ́ Yorùbá débi àásán nìsín, sọmọdé láàsán orí ètò àtikárù mọ́ wa ó jẹ́. Lárúbáwá ni onírà nẹ́bí alimu ní kalaman aquluhu fi màmí, àwọn gbólóhùn tí mà wí. Qal, wọ́n sẹ́lá Muhammad dá lóhùn pé kúl, máa sọ báyìí wípé la ilaha illallah, sẹ́ndé mẹ́lẹ̀, wahdahu la sharika lahu, Allahu akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi rabbil alamin, wala hawla wala quwwata illa billahil azizil hakim. Gbólóhùn yẹn nìyẹn tánàbí fi mọ Lárúbáwá ní sallallahu alayhi wa sallama. Lárúbáwá pé ẹ̀rẹ́ nábì, fàháúláì li rabbi, gbogbo ń tọ́ ọkọ mi yìí Ọlọ́run ló ní o, fàmẹ́lì tèmi dà mẹ́. Ànábì wá dá lóhùn pé ọdẹ kúl, bọ́ọ̀ bá ti wí gbólóhùn nìbùsí ọwọ́ wí gbólóhùn tí ń bọ̀ wáyìí, Allahumma ighfirli warhamni wahdini wajburni àbí warzuqni. Ẹ gbọ́, èyí tí wọ́n fẹ́ sáwọnú rẹ̀ òun ni nígbà tí a bá forí kanlẹ̀ tá a jòkó ká tó forí kanlẹ̀ ẹlẹ́ẹ̀kejì, bóyá nítorí mẹ́nu débẹ̀ mo ti mú wá lọ́pọ̀lọpọ̀ gbà nígbà tó jẹ́ ń tá a sábà ni òun náà gbórí wọlé pé ọyá ẹ̀wí èmi náà, àwọn àgárù náà ní í ṣe bẹ́ẹ̀ o. Naam, Allahumma ghfirli warhamni wahdini warzuqni, àdúrà tó fi kún un. Wàláhì, àná Muhammad ló bu Lárúbáwá nì. Èmi náà wá bùn àwa náà ní ìsìnkú tó wáyá, ẹ jẹ́ káwa náà fi máa ṣe bẹ́ẹ̀ lọ́hùn. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, àwọn adhkar, gẹ́gẹ́ bí mo ti máa ń wí fún wa pé adhkar ó ní tòwúrọ̀, ó ní tàṣálẹ́, bẹ́ẹ̀ ni gbogbo wa la gbọ́dọ̀ ti máa ẹ̀gbọ́, gbogbo wa la gbọ́dọ̀ ti ṣe kí ni, a gbọ́dọ̀ ti máa. Nínú àwọn adhkar ojoojúmọ́, ẹ máa pé Allahumma bika asbahana wa bika musayna wa bika nahaya wa bika namutu wa ilayka nushur. Nínú àwọn àdìkárò ojoojúmọ́ ni. Bákan náà ni Allahumma ma asbaha bi min ni'matin aw bi ahadin min khalikika faminka wahdaka la sharika laka falaka alhamdu walaka shukru. Mo ti fásitì jù, ẹ má fi ṣèbínú, ẹ jẹ́ ń wí lẹ́sẹẹsẹ. Allahumma ma asbaha bi min ni'matin aw bi ahadin min khalikika faminka wahdaka la sharika laka falaka alhamdu walaka shukru.
Nínú àwọn àdìkárò ojoojúmọ́ ni ẹ fi máa ṣàdúrà, ẹ fi máa bẹ lọ́hùn. Bákan náà ni gbólóhùn tí gbogbo wa ti máa ní, subhanallah wa bihamdihi subhanallahil azim, subhanallah wa bihamdihi subhanallahil azim. Gbólóhùn yìí ẹ fi máa yí lẹ́nu, ẹ máa yírí ẹ lọ, ẹ máa yírí ẹ bọ̀ ní gbogbo ìgbà. Subhanallah wa bihamdihi subhanallahil azim. Tó kí n tó rẹ̀ ń gbẹ díẹ̀, ìwọ tí ibì kan sọ kúlúkúlú lágọ̀ọ́ ara rẹ, bó ti ń wò mí lórí Sunna TV Yorùbá lọ́wọ́ nù, ọyá gbé ọwọ́ rẹ síbi tí ń sọ kúlúkúlú nì, kó máa wá tẹ̀lé mi níbi tí ń sọ kúlúkúlú lára rẹ. Kì bá ṣe ẹsẹ̀, kì bá jẹ́ gbogbo agóòdì ni, kì bá ṣe gbáyà ni, kì bá ṣe yọrùn báyìí ni, kì bá ṣe bí orí, kì bá ṣe bí etí, ẹgbẹ́ ọwọ́ bẹ̀ ní sọ ọwọ́ ọ̀tún ẹgbẹ́lẹ̀. Ọyá ẹ máa tẹ̀lé mi. Bisimilahi, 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 a'udhu bi'izzatillahi wa qudratihi min sharri ma ajidu wa uhaziru. Lẹ́ẹ̀méje, sept fois. Wàláhì, pẹ̀lú ògo Ọlọ́run, kẹ́ ẹ tó wí méjèèje, ibi tí ń dùn yín àbí tí ń sọ kúlúkúlú ni yóò sì máa lọ lẹ́lẹ́kẹ́lẹ́. Àti dánwò lọ́pọ̀lọpọ̀ o. Ọ̀rẹ́ kò burú, ẹ̀yẹ wá gba báyìí nísìn kí n tó rẹ̀ ń gbẹ. Ẹ̀yin tó já sí wípé ẹ láǹfààní àti lè kà á, ọ̀dà ètò dájú ní kẹ́ ẹ máa bẹ́nu òdi àlùwàlá, kẹ́mi wá wí bí mo ti wà lórí Sunna TV Yorùbá yìí náà, kọ́lọ́hún sì máa lò fún ọ lẹ́ẹ̀kan náà. Wàláhì, tó bá nígbàgbọ́, Ọlọ́run ó lò fún ọ. Tí ó bá sì gbàgbọ́ lára rẹ nìkan ni ọmọ dààmú o. Eléyìí, ọyá ẹ máa tẹ̀lé mi. Òun ni wípé ẹ gbé ọwọ́ náà síbi tí ń dùn yín lára wọn. Kọ̀ wá ní burúkú, ẹ má lè sọ bísímìlá, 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 bísímìlá lẹ́ẹ̀mẹ́ta báwọn. Tọ́ èmi wá ń ṣe bíi pé mò ń ṣe é fún yín nísìn. U'izuka billahi al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad min sharri ma tajidu. Ẹ tó ti yé yín báwọn, ẹ̀hẹ́n, kọ́lọ́n bá ń lò fún yín. U'izuka, tó bá sì jẹ́ pé tó obìnrin lẹni tí ń wò mí tí ń ṣe bẹ́ẹ̀, tí nǹkan sọ kúrú lára rẹ̀, mo lò pé u'izuki billahi al-ahad as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad min sharri ma tajidu. Pẹ̀lú ògo Ọlọ́run, bí tí ń sọ lágọ̀ọ́ ara yín yóò kó mbẹ́. Ṣùgbọ́n òní ẹ̀mẹ́jẹun, ẹ gbìyànjú kẹ́ ẹ mọ̀ ọ́. Tẹ́ bá ti ṣe bísímìláì lẹ́ẹ̀mẹ́ta, ẹ wá wí gbólóhùn yìí: A'udhu bi'izzatillahi wa qudratihi min sharri ma ajidu wa uhadhiru, lẹ́ẹ̀méje, seven times. Ó ti yé, sept fois táwọn ọmọ yàrá ìgbó pé ní wàrà tẹ́wé. Pẹ̀lú ògo Ọlọ́run, bí tí ń ṣe nǹkankan lágọ̀ọ́ ara yín yóò sì máa tú, wàláhì làdìm. Kódà awi lórí fóònù sẹ́ńtì ń bẹ nílẹ̀ òkèrè, lókùngbà tóun náà mú gbàgbọ́ rẹ̀ lọ́wọ́, Ọlọ́run sì lò ó fún un. Ọlọ́run ọba mi yóò lò fẹ́yìn náà tẹ́ ń wò mí lọ́wọ́ báyìí lórí Sunna TV Yorùbá. Ǹjẹ́ kí n rẹ̀ ń gbẹ náà kí n tó máa padà wá? Ìrántí Ọlọ́run náà ni ẹja ní ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹja ní àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹja ní alfa àtọmọ kéwú, ìrántí Ọlọ́run náà ni ẹja ní ọ̀gá ìlú, ìrántí Ọlọ́run náà ni ẹja ní first lady, ẹ̀yin mínísítà, ìrántí Ọlọ́run náà ni ẹja ní bá lówó bá ní ká ṣe sùúrù, ìrántí Ọlọ́run náà ni ẹja ní.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, Ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìrántí Ọlọ́run náà ni ẹja ní, ìyá bàbá o, ìrántí Ọlọ́run náà ni ẹja ní, alájì alájà, ìrántí Ọlọ́run náà ni ẹja ní, fòfó àti tọ̀tán, ìrántí Ọlọ́run náà ni ẹja ní, olówó Saudi, ìrántí Ọlọ́run náà ni ẹja ní, olówó Èkó, ìrántí Ọlọ́run náà ni ẹja ní, olówó Mẹ́kà, ìrántí Ọlọ́run náà ni ẹja ní, olówó London, ìrántí Ọlọ́run náà ni ẹja ní, olówó Amẹ́ríkà, ìrántí Ọlọ́run náà ni ẹja ní, olówó Kaduna, ìrántí Ọlọ́run náà ni ẹja ní, olówó Kánò, ìrántí Ọlọ́run náà ni ẹja ní, olówó Chicago, ìrántí Ọlọ́run náà ni ẹja ní, olówó Kàbọ̀lì, ìrántí Ọlọ́run náà ni ẹja ní, ìrántí Ọlọ́run náà ni ẹja ní. Àní bá lówó, bá ní ká ṣe sùúrù, bá bímọ, bá ò bí ká ṣe sùúrù, bá kọ́lé, bá ò kọ́ ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Wàláhì, ìrántí Ọlọ́run làgbà orí. Ẹjẹ́ àmà ṣe gàba. Arákùnrin kan ọba ńlá Muhammad sallallahu alayhi wa sallam, onírà nabi, dákun, kí ni mo lè máa ṣe ní gbogbo ògbà? Anábì ní má jẹ́ kẹ́nu rẹ̀ ó gbófo níbi àzíkìrí, ìrántí Ọlọ́run. Ẹ̀rí la ilaha illallah, la ilaha illallah tó ń wí tí ń dénú ọkàn, tí gbogbo oríkìríkì ara rẹ̀ náà ń wí, má fi ṣàwàdà, má fi sáré, má fi ṣàwẹ́wà. Gbólóhùn la ilaha illallah nǹkan nífà, wallahi alazim. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, oúnjẹ oyè wa nínú ọ̀rọ̀ rẹ̀ kan èyí tí fi ń sọ fún wa wípé bàbá wa Abi Hurairah ni wọ́n gba ọ̀rọ̀ náà wá. Ọlọ́run bá ṣàlékún yọrùn rẹ̀ fún bàbá àlùbáríkà yìí, wọ́n ṣe é pọ̀. Wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ báyìí wípé nígbà tí ọ̀kọ̀ọ̀kan yín bá ṣe àtáyá, kó wá ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run níbi àwọn nǹkan mẹ́rin kó tó di pé yóò sálámà. Mo sọ fún wa nítorí pé àwọn wíwá ìṣọ́ níbi nǹkan mẹ́rin ni ó wá póríṣiríṣi. Ẹ lè rí ní méní, méjì, mẹ́ta, mẹ́rin. Ètò bá wà wù wá ń bẹ̀ láàmà lò síra wọn, á máa pààrọ̀ ẹ̀. Èyí bàbá Abi Hurairah gbà wáyìí nínú ẹgbà wa Muslim, wọ́n ní gbólóhùn náà ní Allahumma inni a'udhu bika min azabi jahannama, ẹsẹ̀ yẹn lọ́mọ ẹni, wa min azabil qabri, ó di méjì, wa min fitnatil mahya wal mamati, ó di mẹ́ta, wa min sharri fitnatil masihi dajjal, mẹ́rin. Ẹ̀rọ pé ọ̀nà kan nìyẹn. Ọ̀nà míì náà tún wà, èyí tó já sí pé òun náà tún bẹ látọ̀dọ̀ ní Muhammad yìí náà ní sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n èyí tí mo kà yí, ẹjẹ́ tuntun wí ká lè dé mọ́lẹ̀ dáadáa. Alá Muhammad sallallahu alayhi wa sallam olóhùn náà ní ká máa wí gbólóhùn yìí: Allahumma inni a'udhu bika min azabi jahannama wa min azabil qabri wa min fitnatil mahya wal mamati wa min sharri fitnatil masihi dajjal. Ẹ̀rí pé mẹ́rin ni látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ káwa náà gbìyànjú kí a mú ká fi máa bẹ lọ́hùn, ká máa wá sọ níbi àwọn nǹkan mẹ́rin yìí kó tó di pé a máa sálámà lórí irun. Ẹni jẹ́ nǹkan ìdẹ́mi náà sábà rẹ̀, òun náà lọ báyìí: Allahumma inni a'udhu bika min adhabil qabri wa a'udhu bika min adhabi jahannama wa a'udhu bika min fitnatil mahya wal mamati wa a'udhu bika min sharri fitnatil masihi dajjal. Ọ̀kan nìyẹn nínú etí mi kan sábà rẹ̀. Ìmí náà tún ní Allahumma Inni a'udhu bika min azabil qabri wa min azabi jahannama wa min fitnatil mahaya wal mamati wa min fitnatil masihi dajjal. Ẹgbẹ́ méjì nìyẹn lọ́tọ̀ọ̀tọ̀ tí ó jọra wọn. Ọ̀pọ̀ kọ́dà yìí náà tún lè gbá mi pàdé. Sàgbọ́n ọmọ kí ó lè mi, mo sì ń tọ́ kí ó lọ́dọ̀ àwọn àfáà mi lọ́wọ́ ni. Ọlọ́run jẹ́ mi náà dá àfáà kí n tó kó láyé ni, òun làdúrà mi. Wọ́n tọ́ kí ó gbé wájú àwọn àfáà mi. Ẹ̀rí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ká gbìyànjú kí a máa lọ. Bákan náà, láti ọ̀dọ̀ Ali, Ọlọ́run bá wa sa àpọ́nlé àdójúkọ rẹ̀, àlékún ìyọ́nú Ọlọ́run fún anáwọ́sẹ́lá Muhammad, ọkọ Sayyida Fatima. Ó ní Ànábì wa Muhammad jẹ́ nìkan tí máa ń sọ báyìí nígbàtí ó bá dìde níbi ìrun láàrin àtáyá àti sálámà. Ẹ máa gbọ́ àdúrà kan tún nìyẹn o. Kọ́ra ẹ̀mí gẹ̀yìn tí ìmẹ́lẹ̀ yìí àjọgbọ́ oníṣìí náà ni lẹ́fì mọ̀ wípé ìmọ̀lọ́lá dín ní ọgbọ́n ògbé á sì máa wá sí lójoojúmọ́ ni. Ànábì ni ẹ máa wá ìmọ̀ minal mahdi ila lahadi, látọjọ́ ẹ ti dáyé, látorí ìtẹ́ lọ sórí tẹ́ eyín nà, látọmọ òpó lónìí dọjọ́ tí wọ́n gbé wa wọnú pàlàpàlà sàárè, láàfin máa wá ìmọ̀. Ló fi já sí wípé ẹnìkan ọ̀dàgbà mímọ̀, bẹ́ẹ̀ lẹ́nìkan ò kéré fún àmà wà ní gbogbo ìgbà ni. Ìjọba lọ́dọ̀ ọmọdé kan tó nímọ̀, ẹ súnmọ́ pẹ̀lú ẹ̀kọ́, ẹ gba ìmọ̀ lọ́dọ̀ rẹ̀. Aláwọ̀ ni ẹ máa wá ìmọ̀, kódà kó ṣe lẹ̀ sáyìnà lọ́wọ́ ẹ wá lọ. Ló fi já sí pé gbogbo ẹni tó wà lójú ọ̀nà pé ń wá ìmọ̀, àwọn mọ̀lẹ́kà wọ́n tẹ́ iye wọn kalẹ̀ fún ni lójú ọ̀nà bí títí wá mọ̀ lọ́nìí. Naam, bàbá wa Ali ni wọ́n ní ẹ̀rọ mọ́mọ́ jẹ́ nìkan láàrin àtáyá kó tó sálámà yìí, àtáyá gbẹ̀yìn. Anábì ọmọ pé Allahumma ighfir li ma qaddamtu wa ma akhartu wa ma asrartu wa ma a'lantu wa ma asraftu wa ma anta a'lamu bihi minni anta al-muqaddimu wa anta al-muakhiru la ilaha illa anta. Oh. Ẹ bá yóò bá ní Muhammad bẹ̀rù sallallahu alayhi wa sallam, ẹ̀rùn náà nú ẹgbà wa Muslim. Bàbá wa Ali ló gbà wá, bàbá Hassan, bàbá Hussein. Ó ní sálámà ọmọ jẹ́ nìkan níbi àtáyà gbẹ̀yìn kó tó sálámà, ní máa ń fi àdúrà yìí kún. Ló já sí pé ẹ kírun lẹ́yìn ìmáàmù mi, ẹ̀yẹ́ ti parí àtáyà yín, ìmáàmù kò ní tí ì sálámà. Gbogbo àwọn àdúrà yìí ni wọ́n ń kà mẹ́ o. Ẹ jẹ́ káwa náà mú wọn. Allahumma ghfir li, ṣe ẹ ti ń dè mọ́lẹ̀, ẹ kárí láyé, ẹ bá ń dè mọ́lẹ̀ dáadáa. Allahumma ghfir li ma qaddamtu wa ma akhartu wa ma asrartu wa ma a'lantu wa ma asraftu wa ma anta a'lamu bihi minni anta al-muqaddimu wa anta al-muakhiru la ilaha illa anta. Ẹ gbọ́, àdúrà ni o. Ọlọ́run ọba mi foríjì mi níbi àwọn ẹ̀ṣẹ̀ tí mo tì síwájú àtèyí tí mo ṣẹ̀ kẹ́yìn. Ọlọ́run foríjì mi, Ọlọ́run foríjì mi níbi ẹ̀ṣẹ̀ mi tí mo gbé pamẹ́, tí mo lọ bá kúmọ́kúmọ́ bì gan mo fi ṣe. Ọlọ́run foríjì mi, Ọlọ́run foríjì mi níbi ẹ̀ṣẹ̀ mi èyí tí mo ṣe ní gbangba fètètè. Ọlọ́run foríjì mi, Ọlọ́run foríjì mi níbi ẹ̀ṣẹ̀ mi tó já sí wípé wọn ò mọ̀ mo fi ṣe. Ọlọ́run foríjì mi, Ọlọ́run foríjì mi nípa gbogbo ohun tó mọ̀ nípa mi. Ọlọ́run yááfì mi, kò sẹ́lòmí àfiwọ́ Ọlọ́run. Ẹ̀rípàdúà ni. Ọlọ́run bá sàlékún ìkẹ́ àti ìgà nábì sallallahu alayhi wa sallam. Naam, lẹ́yìn náà ìyá wa Aisha Radiyallahu anha, Ọlọ́run bá ṣàlékún ìyọ́nú rẹ̀ fún ìyá àlùbáríkà yìí, ìyá gbogbo mùmínì ayé. Wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lọ́jọ́ kan Ànábì wa Muhammad ó rùkú lórí irun, àbí ó forí kalẹ̀ lórí irun, yóò máa pé subhanaka wa bihamdika la ilaha illa anta. Nínú ẹgbà wa míì, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ìforíkalẹ̀, Ànábì a máa pé Allahumma inni a'udhu bi ridaka min sahatika wa bi mu'afatika min uqubatika wa a'udhu bika minka la uhsi thana'a alayka anta kama athnayta ala nafsika. Ó lè ti fásì lójú yín, ẹ̀jẹ̀ ń farabalẹ̀ wí. Nínú àwọn tánàbí tún máa wí nígbà tí ọba forí kalẹ̀ nù. Ah, pẹ́pẹ́ fúrú máa ń bẹnu ẹ̀sìn wa pọ̀ o. Ẹ jẹ́ á gbìyànjú ká máa wò lórí àdìkárù ànàbàwíyà, aládìkárù ànàbàwíyà tó láwà, ọmọ ìyá mi, látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad ní sallallahu alayhi wa sallam. Yóò máa pé Allahumma inni a'udhu biridaka min sakhatika wa bi mu'afatika min uqubatika wa a'udhu bika minka la uhsi thana'a alayka anta kama athnayta ala nafsika, kama athnayta ala nafsika. Nínú àwọn àdúrà tánà mọ́ máa tó máa ṣe nù. Nígbà míì máa ń wáyé ní rúkú, nígbà míì máa ń wáyé ní foríkalẹ̀. Àwọn àdìgárù ni ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún wá ń sọ̀rọ̀ níjọ́ kan, bàbá wa àbí Sáàdù búni àbí Waqqas ló gba eléyìí náà wá. Àwọn ni wọ́n gba èyí tí mo fi bẹ̀rẹ̀ prógámù ní ọjọ́ tòní náà, àwọn ni wọ́n gbà wá àbí wọ́n tún gba eléyìí náà wá wípé àwọn máa ń bẹ lọ́dọ̀ Ànábì Muhammad níjọ́ kan. Faqal sallallahu alayhi wa sallam, Ànábì Muhammad bá ní, ǹjẹ́ ààrẹ ni tí kò ní kágara, kò ní káàrẹ̀ níbi láti jèrè, láti gba ládá 100 lójoojúmọ́? Ẹ gbọ́, 100 lọ́nà mélòó? Lọ́nà 10 tí ó máa jẹ́ 1,000, èyí tí a mọ̀ ní mílì tí ó máa gbà á. Ǹjẹ́ sọ̀rọ̀ nù bẹ́ẹ̀? Ah, níbi ìjókòó náà, fasa'ala sa'ilun, oníbèrè kan bá béèrè pé, ah, Anábì Muhammad, kayfa, báwo ni ó ṣe ṣẹlẹ̀? Yaksibu alfa hasana, báwo ni ó ṣe ṣe tí ó fi gba, tí ó fi rí dáadáa odidi 1,000 ṣe? Ah, qal, Ànábì Muhammad sọ báyìí fún mi pé ẹnu kó ṣàfọ̀mọ́ nígbà 100, tó bá ti ṣe kó sì gba ládàá, kí wọ́n kọ dáadáa 1,000 kalẹ̀ fún, kí wọ́n sì ṣe kíní fún, kí wọ́n ha ẹ̀ṣẹ̀ 1,000 kó fún. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. So níbi ìjókòó yìí, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, Ànábì wa Muhammad wá jẹ́ ó yé wọn wípé gbogbo ìmáa wí gbólóhùn subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar, ẹ̀yọ́ máa kó gbogbo ìgbà tẹ́yàn bá ti ń lè ṣe àá kọ́ máa wí gbólóhùn àfọ̀mọ́ Ọlọ́run nígbà 100 tó bá ti wéyùn ní tá a mà ní àwọn tasbihatu ní, tó bá ti lè wí nígbà 100, yóò sì gba ládàá 1,000, wọ́n kọ dáadáa 1,000 kalẹ̀ fún, wọ́n sì ha ẹ̀ṣẹ̀ 1,000 kó fún àwọn àṣìṣe. Allahu akbar, sallallahu alayhi wa sallama. Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ ànábì. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, bákan náà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama ó ń jẹ́ ó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ kan wípé nígbà tí a bá fẹ́ lọ fi hàn lébùsùn lálẹ́, ọkọ alẹ́ kọ pé a ṣàlùwàlá.
Sẹ́bẹ̀ gbàgbé yìí ni ọ̀dà ó ní àṣàlù àlá, torí mo wí bí kan ní àwọn ọmọ ẹgbẹ́ yẹn tún sàlù àlá kó tó lọ sùn. Mo ní mọ̀nà ẹ sàlù àlá. Kódà kí ẹ̀jẹ̀ bí máa bẹ lára obìnrin, kó gbìyànjú láti sàlù àlá kó tó fi hàlébùsùn. Kóbìnrin ọmọ abẹnú nǹkan àláàdà, ẹ gbọ́, kó máa ṣe nǹkan oṣù rẹ̀ lọ́wọ́, kó gbìyànjú kó sàlù àlá kó tó lọ sùn. Ààbò ni o. Gbogbo wa pátá la láǹfààní èyí ni ẹ fi kọ́ àwọn ọmọ yìí náà. Kékeré ní màlẹ́ tí kọ́ ọmọ ẹlẹ́sìn. Tá bá wá sàlù àlá, orí ibùsùn tá a fẹ́ sùn léhùn, á wà mú ìtí aṣọ, á fi gbọ̀n, á tún ṣe dáadáa, á gbọ̀n dáadáa. Tá a bá ti wá sẹ́yìn òní, á wà tẹ ọwọ́ méjèèjì. Mo ti mú wá lọ́pọ̀lọpọ̀ lórí ètò yìí. Ọlọ́run ní káhán tún lọ bẹ̀ nísìnyí. So lẹ́ẹ̀kan náà kí n tètè yanjú àdíkìrí tá a máa ń ṣe nígbà tá a bá gbórí kan forí kanlẹ̀ ní inú òrun, tá a jòkó ká tó forí kanlẹ̀ lẹ́ẹ̀kejì, tí a máa ń gbọ́n bò mí, Rabbi gfirli warhamni, àbí Allahumma gfirli Allahumma arhamni. Ẹ wá gbọ́n bò mí pé Rabbi gfirli warhamni warzuqni wahdini wajburni warfani. Ẹ gbọ́ bẹ́ẹ̀, Allahumma gfirli warhamni warzuqni wajburni wahdini warfani. Ẹ gbọ́ bẹ́ẹ̀, kọ́mọ yà yín lẹ́nu nínú tá à ń wí ká tó forí kan lẹ́lẹ́kejì ni mo sáré yà ń bẹ́ẹ̀. So àwọn tẹ ọwọ́ méjèèjì níbi mo ti lọ tá a bá fẹ́ sùn nì, tá a ti gbọ́n ibùsùn wa, a ti wà ní ọ̀lọ́ aláwọ̀, ẹ má gbàgbé o. Àwọn gbọ́n orí ibùsùn wa dáadáa, àwọn tẹ ọwọ́ méjèèjì báyìí, á fàtẹ́kùn sátẹ̀wọ́ náà fún ẹ̀. Àwọn ka kúlí mẹ́tẹ̀ẹ̀ta tó tẹ̀lé ra wọn ni: kul huwa Allah, kul a'udhu bi rabbil falaq, kul a'udhu bi rabbin nas. Á kà sátẹ̀lẹ́wọ́ wa, á wá ṣe pẹ̀lẹ́ mẹ́ta, á fi ọwọ́ náà ra gbogbo ibi tó wọ́n náà bá dé lára wa, bẹ̀rẹ̀ látorí títí lọ dé ẹsẹ̀. A ṣe lára kọ̀kọ́ báwọn, a tún tẹ ọwọ́ náà lẹ́lẹ́kejì, má kánjú, má dà pọ̀ rárá. A tún tẹ ọwọ́ náà lẹ́lẹ́kejì, a tún fàtẹ́kùn sínú ẹ̀ fún ẹ̀. A tún ka kul huwa Allahu ẹyọ kan, kul a'udhu bi rabbil falaq ẹyọ kan, kul a'udhu bi rabbin nas náà ẹyọ kan. A fi ọwọ́ náà ra gbogbo ibi tó wọ́n náà bá dé lára wa, bẹ̀rẹ̀ látorí títí lọ dé ẹsẹ̀. Bá ti sẹ́nu tó lẹ́yìn náà, a tún tẹ ọwọ́ náà lẹ́lẹ́kẹta, a tún fàtẹ́kùn sínú ẹ̀ fún ẹ̀. A tún ṣe bismillahir Rahmanir rahim, a tún ka kul huwa Allahu ẹyọ kan, kul a'udhu bi rabbil falaq ẹyọ kan, kul a'udhu bi rabbin nas ẹyọ kan. Mo mọ̀ pé àti mọ́ ni o, má bínú o, a gbọ́dọ̀ ti mọ kúlí mẹ́tẹ̀ẹ̀ta wọn o. A wá ṣe pẹ̀ lẹ́ẹ̀mẹ́ta sátẹ̀wọ́n ni, a tún fi ra gbogbo ara wa lọ dé ẹsẹ̀, bẹ̀rẹ̀ látòrí títí lọ dé orí èékánná ẹsẹ̀ wa. Ìgbà náà a wá fi ìhà ọ̀tún lé ibùsùn. Ìhà ọ̀tún là á kọ́kọ́ fi lébùsùn, ọmọ ìyá mi. Kìí ṣe kó dọ̀bálẹ̀, kìí ṣe kó fi ẹ̀gbẹ́ òsì lébùsùn, kìí ṣe kó wà ní kàkà lẹ́ẹ̀kan náà, má ṣe báwọn. Ìhà ọ̀tún, ṣíkìlì ayman aw jambil ayman, ẹ̀gbẹ́ ọ̀tún là á kọ́kọ́ fi lébùsùn náà. Tá bá fi ẹ̀gbẹ́ ọ̀tún lébùsùn, á wá wí gbólóhùn yìí: bismika Allahumma amutu wa ahya. Ìbílẹ̀ jábàwọn ìmí náà tún bẹ́ o. N tí bá ti padà wá sórí ètò yìí, màmá yìí náà wá fún wa. Bismika Allahumma amutu wa ahya. Lẹ́yìn náà a máa wá ka kùrùsíyù, ètò wa nù Suratul Baqara, àyà 255, Quran chapter 2 verse 255, chapitre 2 verset 255. Ẹ bá ń bẹ̀, Ayatul Kursi yìí ń bẹ̀ ń bẹ̀. Ẹ lọ sí kẹ ká kẹ mọ́ dáadáa, ẹ ha sórí, ẹ gbọ́, ẹ memorize ẹ, ẹ memorize ẹ sínú ọpọlọ yín. Ẹ máa wá jẹ kùrùsí òní lẹ́nu àti àyà méjì tó gbẹ̀yìn Suratul Baqara náà, chapter 2 yìí náà ni, verse 285 àti 286. Ẹ̀mí pé 286 ló parí ẹ̀, 285, 286. Èyí ni àmánà bóyá kí n kà yún ni. Bismillahir Rahmanir Rahim. Amana ar-rasulu bima unzila ilayhi min rabbihi wal mu'minun kullun amana billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi la nufarriqu bayna ahadin min rusulihi wa qalu sami'na wa ata'na ghufranaka rabbana wa ilaykal masir. La yukallifu Allahu nafsan illa wus'aha, laha ma kasabat wa alayha maktasabat rabbana la tu'akhizna in nasina aw akhtana rabbana wala tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina rabbana wala tuhammilna ma la taqata lana bihi wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna ala alqawmil kafirin. Amana nu ìparí Suratul Baqara, àyà méjì tó gbẹ̀yìn ẹnu. Àwọn pàrà wọn bẹ́ẹ̀. Kọ́nà Ànábì wa Muhammad tó fi àwọn nǹkan àmì mà wá, òun náà ní subhanallah walhamdulillah wallahu akbar. A tún máa ń wéyìn náà bá ti fi àlébùsùn ní, a tún máa ń wéyìn náà bẹ́ẹ̀. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ìmọ̀lọ́lá dín ní ọgbọ́n òwe. Ẹ jẹ́ á gbìyànjú láti mọ àwọn nǹkan tí à ń bọ ara wa yìí. Kí n tó máa sọ̀kalẹ̀ lọ́jọ́ tòní nínú ẹgbàá wa Tirmidhi yìí, àdúrà kan bẹ́ẹ̀ tí Ànábì Muhammad sọ fún wa wípé ẹ jẹ́ n fi màá yín, ẹ jẹ́ kí èmi náà ó jura wa láǹfààní ẹ̀ nísìn. Òun náà ní subhanallahi adada khalikihi, subhanallahi adada khalikihi, subhanallahi adada khalikihi, subhanallahi rida nafsihi, subhanallahi rida nafsihi, subhanallahi rida nafsihi, subhanallahi zinata arshihi, subhanallahi zinata arshihi, subhanallahi zinata arshihi, subhanallahi midada kalimatihi, subhanallahi midada kalimatihi, subhanallahi midada kalimatihi. Oh oh, sallallahu alayhi wa sallam. Tẹ́ ẹ bá sọ, ẹ rí i pé mo wí ilé mẹ́ta mẹ́ta. Ànábì Muhammad ló tó fi mà wá ìyún náà. Ẹ jẹ́ á gbìyànjú ẹ̀ kí a máa wí. Mo fẹ́ ká máa kíní kan dájú wípé ilé tí wọ́n bá ń ṣe àzíkìrì, tí wọ́n ń dákọ̀ Ọlọ́run bá ń bẹ̀, tí wọ́n ń ṣe àwọn àdìgárù yìí ń bẹ̀, pẹ̀lú ilé tí wọn kì í rántí Ọlọ́run, wọn kì í porí Ọlọ́run ń bẹ̀, wọn ò kì í ṣe àdìgárù ń bẹ̀, ó dàbí òkú àti ààyè ni o, òkú àti alààyè kò jọra wọn. Bẹ́ẹ̀ náà lẹni tí ń ṣe díkìrì, ẹ gbọ́, ẹni tí ń ṣe díkìrì látọ̀dọ̀ bàbá wa Àbí Musa al-Ash'ari, ó ní Ànábì wa Muhammad ní ẹni tí ń rántí Ọlọ́run ọba rẹ̀ ní gbogbo ìgbà pẹ̀lẹ́ni tí ó rántí Ọlọ́run rárá, ó dàbí ààyè àti òkú ni ó. Ẹ̀rí pé kò jọra wọn. Ẹ jẹ́ á kúnnú àdíkiri púpọ̀, ọmọ ìyá mi, ọmọ dáa púpọ̀. Ọlọ́run yóò ṣe, yóò mú rọrùn bá wa, yóò fi mà náà mà wájú báyìí lọ. Ọjọ́ náà ti lọ lọ́jọ́ tòní, á tún máa láǹfààní àti pàdé lọ́jọ́ mi ọjọ́ rí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ á ṣàdúrà nítorí pé àdúrà ló ń gba agbára kan. Ọlọ́run má ṣe yí láwùjọ, má ṣe lágbọ̀n máa fẹ́ yìí náà. Ilé àtọ̀nà wa ò ní dàrú. Bá a ti ń fẹ́ orí Ọlọ́run jẹ́ ó dáa jù bẹ́ẹ̀ lọ. Ẹni tára ní, Ọlọ́run bá wa fìdí kù sí. Gbogbo àwọn tára wọn ò yá, Ọlọ́run bá fún yín lálàáfíà. Tó bá fún yín lálàáfíà tó gbé yín dìde, kó má dá padà ságọ́ ara wa, kó má fà wá náà rọ́pò yín. Àwọn tí nǹkan ta sí lọ́pọlọ, tí wọ́n ń gba ìtọ́jú ibi tí wọ́n wà, Ọlọ́run bá fún wọn lálàáfíà tó pé ní ọpọlọ wọn. Tó bá ti wò wọ́n sàn ní ọpọlọ wọn, wọ́n dá padà sọpọlọ tiwa náà. Gbogbo ẹ̀yin àlùfáà wa, ojú ẹ fi wo tíra ò ní fọ́ o, ahọ́n náà ò ní lọ o, ẹ kó wa jẹ̀gbẹ́. Gbogbo ẹ̀yin ìmáàmù ìmáàmù ní àgbáríjọ ayé, mo kí yín o. Ẹnu tẹ́ fi ń sọ̀rọ̀ Ọlọ́run fún wa lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ ni, ẹnu náà ò ní wọ́, ahọ́n náà ò ní lọ, ọpọlọ yín kò ní dorí kodò. Bó ti òkè mà yín ọ̀pọ̀ tó tàwọn ọmọ yóò ju ti yín lọ. Ojúlẹ̀ṣẹ̀ wa Sunna TV Yorùbá, Ọlọ́run má jẹ́ ó jóná láéláé, má jẹ́ ó jájọ rẹ̀yìn. Gbogbo ẹ̀yin ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ̀yin ẹnjíníà wa, ẹ̀yin tẹkinísíà wa, Ọlọ́run má dà yín náà láàmú. Jẹ́lẹ̀ àtọ̀nà yín ọmọ rójú, tọ́nà yín ọmọ aráàyè, Ọlọ́run kó túbọ̀ gbà yín náà láàyè. Ọlọ́run kó kẹ́ẹ̀tì yín, má jẹ́ bá kò yín wọ̀ jàkadì, jẹ́ sẹ́yìn lárówólò, má sẹ́yìn ní kòsíkòsí. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe Àmínà ń bẹ̀ wọn náà, Ọlọ́run kó ṣe gbogbo alárówólò, má ṣe wá ní kòsíkòsí. Àwọn ọmọ wa, Ọlọ́run kó yè wọ́n fẹ́ sìn. Wọ́n yìí tẹ́ ń bẹ lókèrè, kílẹ̀ jẹ́ kílẹ̀ múlẹ̀ wá lọ, Ọlọ́run má jẹ́ eré tí ó jẹ́ yín bá wa fi ń ṣe kòńgẹ́. Jẹ́ kéré àjò wálé káwa náà kó ti léde, má jẹ́ àgbà lẹ́tà bó lórí yín, má jẹ́ àgbà pé bó lórí yín, má jẹ́ yín náà ó gbà lórí tiwa náà. Gbogbo aláboyún ayé, Ọlọ́run ṣàsọ̀kalẹ̀ ayọ̀ àti ìdùnnú fún ọjọ́ òkúnlẹ̀, Ọlọ́run má jẹ́ ó ṣòro. Omi ò tó ẹ̀jẹ̀ ò tó, má jẹ́ ó ṣẹlẹ̀ ńjọ́ náà. Gbogbo àti ń gbòǹgbẹ ọmọ, Ọlọ́run kó fọmọ rẹ rántí wa, mọ́ fún wa nígbà jẹ́ ìsinmi, Má fún wa lákòókò bí, má fún wa lọ́mọ pọ̀ bí ọ̀sán bọ́, ọmọ alálùbáríkà, oyún rẹ tọ́mọ rẹ ó ti bẹ̀ wáyé náà ni ogun wa. Àwọn ìta bí kalẹ̀ wọ̀nyí, ọlọ́mọ lù wọ́n pamọ́ wa lọ́wọ́. Ìdágìrì ibú má jẹ́ ó dá àwọn ọmọ wa. Gbogbo ẹ̀kọ́ tí wọ́n ń kọ́, ẹ̀kọ́ kíwú ni, ẹ̀kọ́ òwe ni, ẹ̀kọ́ ṣẹ́ ọwọ́ ni, ẹ̀kọ́ kátàkárà ni, Ọlọ́run bá wa fi yé wọn, tó bá fi yé wọn tán fàlùbáríkà sí. Orílẹ̀-èdè wa má jẹ́ arógun. Gbogbo bí ogun tí ń ja Islam, Ọlọ́run fi wá borí. Ó jáde kò lè wọlé, Ọlọ́run fi ṣàdánwò fún wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Allahumma inni as'aluka bi anni ashhadu annaka anta Allah, la ilaha illa anta al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Allahumma inna na'udhu bika, اللهم إنا نعوذ بك من جهد البلاء. اللهم إنا نعوذ بك من جهد البلاء. اللهم إنا نعوذ بك من جهد البلاء. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته. مع السلامة وإلى اللقاء.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.